Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí sí dáadáa ni mo bá yín. Mo rí níbi tí àwọn kan ti sọ wípé wọ́n ní doggy spiritually kò dáa. Ẹ má balẹ̀ ayé jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ spiritual. Ẹ má balẹ̀ ayé jẹ́ pẹ̀lú ẹ̀sìn. Kí ló kan ẹ̀sìn? Lóòótọ́ la gbọ́ pé wọ́n ní oyún Jésù pẹ̀lú oyún ẹ̀mí mímọ́, bọ̀ kò síbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé kí Maria tó ní oyún ẹ̀mí mímọ́ pé kò dóko. Kò síbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé after tó lóyún ẹ̀mí mímọ́ tán, kò padà dóko lẹ́yìn Jésù. Àbí ṣé bọ́n ṣe bí Maria àti Joseph ṣe fẹ́ra wọn, wọn ò dóra wọn rí? A mọ̀ pé oyún ẹ̀mí mímọ́ ni Bíbélì sọ pé wọ́n fi bí Jésù, ṣùgbọ́n ṣé wọn ò dóra wọn before oyún ẹ̀mí mímọ́? Àbí wọn after tí wọ́n dẹ̀ ti bí Jésù, wọn ò padà dóra wọn mọ́? A lè establish bẹ́ẹ̀. Muhammad ó bí sallallahu alaihi wasallam, ó bímọ, ó dẹ̀ níyàwó. Àwọn èèyàn mímọ́ tá a wò pé èèyàn mímọ́ tí wọ́n jẹ́ ọlọ́lá àti ológo àti mímọ́ jù lọ nìyẹn. Ààrí ibi tí wọ́n ti sọ pé wọ́n ṣàbíamọ. Bọ́dẹ̀ ṣe dóra wọn, àmọ́ style tí wọ́n lò. Kí ló kan Bíbélì? Kí ló kan spiritual pẹ̀lú doggy? According to nǹkan tí ìwé sọ, ní time tí obìnrin àtọkùnrin bá fẹ́ reach orgasm, brain máa empty. Kò sí nǹkan kan tó máa wà nínú ọpọlọ. Wọn ò kí mojú mọ́ra mọ́. Kò sí nǹkan kan máa dàbí pé wọ́n wà unconscious, pé wọ́n sí nǹkan kan tó wà nínú ọpọlọ. Brain máa ń fúyẹ́, ó máa ń empty ni. Nǹkan tó máa ń jáde tí brain máa ń produce nígbà yẹn, òun náà ni dopamine, oxytocin, love hormones. Ó tán. Kò sí nǹkan kan tó wà nínú brain, kò ro nǹkan kan. So ìgbà yẹn ní level of stress máa ń wálẹ̀ dáadáa, torí kò sí nǹkan kan tó ń rò. So bó bá dẹ̀ ṣe achieve yẹn, Ọlọ́run ló yé. Àwọn nǹkan tó kọ̀ wà nínú doggy ni pé tí okó bá gùn nígbà míì, ó lè ní obìnrin tó ń gbà lára tí ẹ bá ṣe systematically, tí ẹ bá mọ bẹ́ẹ̀ ṣe máa gauge ẹ̀. Àwọn doggy kan wà tó jẹ́ wípé màá wá kọ́ wa ní style yẹn, bí obìnrin ṣe máa ṣe dẹ́ pé ibi tí o bá fẹ́ kókó yẹn dé lára ẹ ló máa dé. Ó ní bó ṣe máa ṣe orókùn ẹ, ó ní bó ṣe máa ṣe dẹ́ pé ibi tó bá fẹ́ kó dé ló máa dé. Then irú iṣó tó máa ń jáde, kò ń ṣe só atẹ́gùn tó tramp sínú òbò ni ló máa ń jáde, ló máa ń wà. Ìgbà míì ó máa ń irritate àwọn ọkùnrin, kò kí ń jẹ́ kí wọ́n fẹ́ ṣe é, torí pùrùpùrù ọkùnrin míì pùrùpùrù dẹ pùpùpù yẹn dẹ̀kẹ̀rẹ́, ó máa ń enjoy ẹ̀ ni. Ìpùpù tó máa ń jáde nínú òbò yẹn tó bá ń do wọn, ó máa ń enjoy ẹ̀, bọ̀ kò ń ṣe só ẹ̀ tó wà tramp sínú òbò ni. And ó ní bẹ́ẹ̀ ṣe máa ṣe doggy yẹn tí ẹ̀ yẹn ò ní wọlé. Ó ní bẹ́ẹ̀ ṣe máa ṣe doggy yẹn tó pé ẹ̀ tó wọlé gan, tó bá máa jáde, kò ní máa sàn púpùpù bọ́, ó máa jáde, tá a máa sọ later. Bọ̀ nǹkan tí mo wá sọ ní pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé spiritual, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sí nǹkan tó jẹ́ spiritual nínú doggy. Kò sí nǹkan tó jẹ́ spiritual nínú doggy, torí pé tó bá rí okó tó balance ire ní okó tó ní adé lórí, tó bá ń fi okó tó ní adé lórí ṣe doggy, tí wọ́n dẹ̀ tí obìnrin yẹn dẹ̀ ṣe fùrọ̀ sókè dáadáa, torí ibi tó máa ń pọ́n níbi ojú òbò yẹn, tí ọkùnrin yẹn ń rí tí okó yẹn kọ̀ rọra wọlé tó ń jáde, ó lè, in fact, yẹn gan, ọkùnrin máa máa wo àwọ̀ sánmọ̀ lórí ilẹ̀ ni níbi tó máa ń pọ́n níbi ojú àdìdì. Kó wá lọ jẹ́ ọmọ tó dúdú àbí ọmọ tó pupa tí kì í ṣe pé ó bóra o, tí ibi ojú ẹnu òbò yẹn rọra pọ́n yọ̀ọ́yọ̀ọ́yọ̀, tó ya pọ́n bí inú gọ́và, tí ọkùnrin rí okó yẹn tó ń wọlé, tó wá jẹ́ òbò tó ti wet dáadáa, irú ìgbádùn yẹn tí ọkùnrin máa gbádùn, tí kò sí nǹkan kan tó lè fọkùnrin nírú ìgbádùn yẹn láyé yàtọ̀ sóbò, lẹ máa ní ó wà spiritual. Ẹ ti ya wèrè. In tí mo kàn lè sọ fún ẹ̀yin tẹ́ máa ní tí blood pressure yín tó máa high gan ni wípé ẹ ṣọ́ra fún doggy. Doggy ò yẹ yín, nítorí pé normally tíyàn bá ń dóko, blood pressure ẹ máa ń high, torí bí ẹ̀jẹ̀ ṣe máa máa pump sí gbogbo àwọn òbò nǹkan kan ara yẹn àti gbogbo bí exercise ni, ó máa ń high. But ẹni tó bá máa ń jẹ́ pé blood pressure kì í ẹ̀wọ̀n kì í lè control ẹ̀, ó máa ń high gan, wọ́n recommend pé kó má sábà ṣe doggy, torí doggy, tó bá fẹ́ ṣe doggy kó gbádùn ẹ̀, o need more strength, o ní láti lè balance. Ṣó dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa máa ṣe yẹn? Àfi tí o bá ní obìnrin tó ń fi okó pàdé ẹ, tó ń fi òbó pàdé ẹ lẹ́yìn, tó ń fi fùrọ̀ pàdé ẹ lẹ́yìn. So ìwọ tó bá ní high blood pressure tó yẹ pé kò máa ń dédé lọ sókè, òun láti ṣọ́ra fún doggy. Kò tiẹ̀ ṣe pé ṣọ́ra fún doggy nìkan, ṣọ́ra fún oríṣiríṣi strenuous position, sex position. Sex position tó bá ti lágbára jù, yàtọ̀ sí missionary àbí ìtẹ́ máa máa wojú ara yín face to face, tẹ́ máa ṣe mommy and daddy, èyí tó bá ti lágbára jù, má bá wọn ṣe, má bá wọn ṣe. Tó bá ti ní physical health, má bá wọn ṣe, má bá wọn ṣe.
Èyí tó bá ti lágbára jù, èyí tó bá ti wà strenuous, èyí tó bá ti máa gbà tó dẹ̀ kí n ṣe tó ń ṣe exercise tẹ́lẹ̀, má bá wọn ṣe. Bọ̀ yàtọ̀ sí yẹn, tó bá rí fùrọ̀ tó dúró re, a ní fùrọ̀ tó bá, àwọn tí ò bá ní fùrọ̀ tó ń jẹ́ tó ń slim dáadáa, doggy ò kò sábà, ọkùnrin ò sábà gbádùn doggy pẹ̀lú wọn, torí ìgbádùn doggy náà ni kí fùrọ̀ tóbi. Bí ọkùnrin tó bá ti ń ṣe, tó ti ń gba sí lẹ́yìn, ọkùnrin máa fún ẹ, kó máa fún fùrọ̀ yẹn lábàrà, kí wọn náà dẹ̀ máa fi iwájú kó máa fi pàdé okó yẹn lẹ́yìn. Adùn doggy nìyẹn. Bọ̀ fùrọ̀ tó bá rí tínrín, ibi àárín yẹn gan, tó bá rí tínrín, kò sí bó ṣe lè ṣùdí sókè, ọkùnrin lè má lè rí ibi tó pọ́n tó ń jẹ́ kó rí wọ́n wú. Bọ̀ fùrọ̀ tó tóbi, tó rọra, tó yẹ pé doggy oní àyà balẹ̀ àbí doggy oní orí balẹ̀, tó máa gbórí sápá kan báyìí àbí tó máa fi àgbọ̀n lélẹ̀ báyìí, fùrọ̀ yẹn máa rùkù sókè dáadáa, á rùkù sókè. Àbí doggy tó máa mú ẹsẹ̀, ọrùn ẹsẹ̀ dání, fùrọ̀ yẹn máa rìkù sókè, ó máa lọ sókè dáadáa. Tó bá di weekend, a ṣe style of doggy lórí TikTok. Mi ní ṣe lórí, a ṣe lórí TikTok. So àwọn oríṣiríṣi style doggy tó wà tẹ́ pé tí obìnrin tó bá ní fùrọ̀ tó dúró re, ó lè yí ọkùnrin lórí. Ìyẹn lẹ́yìn wá ń sọ pé spiritually pé kò dáa. Ẹ ti ya wèrè. Ó kọ̀ kú kẹ́ jájà ni, ó kú kẹ́ jájà ni. Ìmàmà ní doggy, doggy ò dáa. Kò sí nǹkan adùn tó wà láyé in tó mú stress ẹ̀dá lọ láyé bí okó àtòbò, kò sí. Àmọ́ doggy kò ń ṣe àwọn tó bá ní high blood pressure tó bá ń high jù, tí wọn kì í lè control ẹ̀, tó ń tì manage láti control ẹ̀, kò wọn recommend pé kí wọ́n ṣerú ẹ̀. Ṣáà máa ṣe mommy and daddy style ẹ̀. In fact, fún dídó, fún okó dídó gan, rọra tẹ̀ jẹ́jẹ́, you understand? Because ẹ mọ̀, ẹ̀mí náà lèèyàn fi ń ṣe nǹkan tá à ń sọ yìí. Ẹni tó bá láyà kó gbà ni. Ẹ jẹ́ kí n máa lọ torí mò ń lọ síbi iṣẹ́. Àwọn tí mo wá dáná ní tó ń sọ pé spiritually doggy ò dáa, èmi ò mọ o pé bó ṣe jẹ́ spiritually tí ò ṣe dá o. Ṣé kò kí ń jẹ́ kéèyàn wọlé ológo ni, àbó máa ń gbalé ológo lọ́wọ́ èèyàn? Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé kẹjọ yé wa. Ẹ̀yin alábòsí, ẹ ṣàlàyé kẹjọ yé wa o, torí èmi ò mọ doggy ò dá tẹ̀ ń pariwo. Àwa ti múra, àwa ń lọ bí iṣẹ́. Àríra láyọ̀. Ẹ káàárọ̀. Sabarikolo.com.